Ọ̀rọ̀ Ànábì pé man kana lahu sha'run falyukrimhu. Ṣe tọ́lọ̀ bá ti fún nírun, kó ṣàpọ́nlé irun rẹ̀. So relaxer yá kò sí tó burú mẹ́ o. Àwọn àmọ́ àwọn tí máa ń takò mọ́sẹ̀ bíbí ayé mọ́ tí àwọn ẹlòmíín wí o. Àmọ́ àwọn èèyàn wá ń wí náà ní àwọn òmò àwọn àfáà tó ní ká máa wírú ẹ̀. A sì mọ evidence àwọn àlùfáà tí wọ́n wírú ẹ̀ kọjá kan gbọ́ sábẹ́ ẹ wọ́n ṣe taghyiru khalqillah, eléyìí ó sì correct. Ìjọbìnrin lè lo relaxer sí irun tó ń pè ní relaxer ní tí irun wọn bá le, àbí tí wọ́n fi máa ń ṣe kí irun ni ó lè rọ̀? Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin yá wa? Àhán ni mo gbà á. Ní sóbìnrin lè lò ó? Kò sí tó burú kóbìnrin ó lò ó. Kò sí tó burú kóbìnrin ó ṣe kí ni? Kóbìnrin ó lò ó. Èyí wòye ṣe pé ó yí dẹ́dà Ọlọ́run bá para. Àkọ́kọ́, hadithi kan bẹ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Anábì ní man kana lahu sha'run falyukrimu. Anábì ní ẹnikẹ́ni tọ́lọ́run ọba bá jogún irun fún nú yín, ẹnikẹ́ni tọ́lọ́run bá ṣe kíni, tọ́lọ́run bá jogún irun fún, falyukrimu, kó pọ́n irun yẹn lé, kó ṣe àpọ́nlé irun yẹn. So mùsùlùmí a máa ń ṣàpọ́nlé irun ni. A máa ṣe kí lápé? A máa ń ṣàpọ́nlé irun ni. So nínú àpọ́nlé fún irun, ó ní kí irun yẹn le, kan wá fẹ́ jẹ́ kó rọ̀ díẹ̀. Tó bá rọ̀ yẹn, wọ́n tún lè ríbi fi irun ní dá ara. Má fi irun rẹ̀ dá àràkàrà. Kí ló dá fi wí bẹ́ẹ̀ ni pé ara kan bẹ tó bá fi irun dá, ọ sì dáná wájú Ọlọ́run. Téèyàn bá ilé fi irun dárú àṣà bẹ́ẹ̀, Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, Annabi ni la'ana Allahu alwasila wal mustawsila. Annabi ní ibi dandan Ọlọ́run kó máa lọ rí bá alwasila, èyí ò ní ẹni tí ń fi irun kúrun, tí ń bá yàn sí, wal mustawsila, abẹ́ni tó lọ rí bá yàn pé ẹ bá ń fi irun kún. Níbi ó lé dé, obìnrin kan lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ṣe ìyàwó fọ́mọ rẹ̀. Ìgbó wá sí ìyàwó fọ́mọ rẹ̀, ọmọ yìí irun orí rẹ̀ lẹ́yìn tó dọ́dé ọkọ, irun yẹn àìsàn kan sí irun wa ń já lórí ẹ̀. Irun ni wá já débi pé bí yẹn bá rí gẹ̀rù ó sì mọ́ bàyàn. Kí lọ rẹ̀ ní sí ọtí ìmọ̀jú sí ìyàwó jẹ náà, ọ sì ń fi ẹyẹ ẹlẹ́ni sí ẹyẹ. Ala kulli hal, ìyá rẹ̀ wá bá nàbí sallallahu alaihi wasallam. Àyà nàbí, inú ọmọ mi ni wọ́n náà níbi tí ń ṣe yìí, gbogbo orun ẹ ti já tán o, ó sì lè bá kọ́kọ́ rẹ̀, ó kórìíra rẹ̀. Ṣé mo lè fi nǹkan kan kún irun rẹ̀? Ah, àánú obìnrin náà ṣàdínábì pé ah, ọkọ rẹ̀ ò sì ní gbádùn rẹ̀, òun ò sì ní gbádùn rẹ̀ ọkọ. Ànábì kọ́kọ́ ní ókè, àmọ́ ànábì sọ yóò tán, kò pẹ́, ànábì wá pè padà pé wá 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 wá, kí lọ wílẹ̀ pé wá, ah, ìwọ ni o, tó tí mo ti ṣéhun náà, ẹ gbọ́dọ̀ fi irun kún irun rẹ̀. Ẹni tí ń bẹ nírú pọ̀nù tọ́yì, ẹni wá fi irun kún ẹni làánà ni, ẹni ó ní wọ́n bó fún kún ẹni làánà ni. Ṣùgbọ́n irun lè àfi jẹ́lì sí àbíkí àwọn obìnrin máa ń lòun, gbogbo àwọn kìíní tọ́sà máa ń lò fi sí irun tí irun fi rọ̀, tí irun fi fáì, tí ọkọ ó rí, tí inú ọkọ ó mọ̀ dùn pé á, ìyàwó mi ló ṣerun dáadáa báyìí. Islam fẹ́ ká pọ́nrun lé, kìí ṣe obìnrin nìkan gan ní máa ń pọ́nrun lé, àwọn ọkùnrin náà man kana lahu sha'r, ìwọ tọ́lọ̀ bá fún nírun tọ́ nírun orí tọ́ nírun gbọ̀n, pọ́nrun rẹ lé. A níkọ́ sírun rẹ bí irun ọmọ ta o, ọgbọ̀n ọ sírun ní irun ọmọlúàbí, ọ lè fi cream sí, ọ lè ṣe gbogbo ẹ, ọ lè ṣe ọmọ ìyá tí ó mọ neat dáadáa, tẹ́yìn ó rí ọtí inú yóò dùn pé ààyàn láàrí ọ ní dàbí fòhádìí tí ó gbóhùn orí rẹ̀ dàbí irun àwọn ohun egẹrun lásìkò tiẹ̀. Tó ọlọ́mọṣà fún alágbọ̀nyí ọ̀rọ̀ rẹ̀, ó fọ̀rọ̀ ọlọ́wọ́ bá kó fi yé ẹnì kọ̀ọ̀kan. Wallahu a'lam. Níbi tí relaxer yẹn, oríṣiríṣi nǹkan làwọn èèyàn tí wọ́n ń sọ, àti look ni o, àti texture ni o, àti igbá ni o, àtàwó ni o, gbogbo ẹ̀ kò sí kíni, kò sí láì fi mẹ́. Al-Allamatu Ibn Qayyim al-Jawziyya alayhi rahmatullah, wọ́n discuss ọ̀rọ̀ irun yìí gan extensively nínú àwọn tírà wọn, débi pé wọ́n wá ń sọ àwọn àrà.
Táwọn Lárúbáwá, àwọn obìnrin wọn tán máa ń fi irun dá gbogbo ẹ̀, wọ́n dẹ̀ kó sábẹ́ hadithi man kana lahu sha'run falyukrimhu. Islam ló ní ká pọ́nrún lé. So àwọn àpọ́nlé táà lè ṣe fún un, ó ti wà mansus alẹ́ àti mọ́. Àmúrun, à ń fi irun kúrun àti rẹ́rì tó ní mọ́ síbẹ̀, à ń mú irun, à ń dán irun apá kan, à ń fi apá kan lẹ̀ àti máa kó sínú alkọ́sà. So gbogbo àwọn yìí ń sìn àwọn tán ní ká mọ́ ṣe mú. Ṣùgbọ́n mo múrun mi, mo ṣe gbá àtọkùnrin àti kíni àtọbìnrin. Ṣọkùnrin náà wá lè fi irun lẹ̀? Ọkùnrin lè fi irun lẹ̀. Ọkùnrin lè ṣe kíni? Ó lè fi irun lẹ̀ kí irun ẹ̀ pọ̀. Àmọ́ o, májẹ̀mú ti mẹ́mẹ́ rẹ̀, tí irun rẹ̀ ó bá pọ̀ sẹ́, kò gbọ́dọ̀ jọta wọn ọmọkọmọ. A gbọ́dọ̀ rí ọká máa wo pé tọ̀ tí wèrè ẹ̀ sondoko lárí ní àbíjùbújọ̀ǹgù lọ́kàn àwọn mẹ́jọ bújọ̀bújọ̀ǹgù náà ń pè wọ́n tó lè gún èèyàn lọ́bẹ̀ kí yóò kú lẹ́ẹ̀kan náà. Ò gbọ́dọ̀ jọrú wọn. A sì gbọ́dọ̀ rí ẹká máa wo pé wèrè kan ló sákò láàrò ní àbíbò. So tó yẹ pé ọbẹ̀ fi irun lẹ̀, ọ gbọ́dọ̀ mójútó pé tẹ́lòmíì gan bá rí gan, ó lè torí tiẹ̀ gan kó ló náà fẹ́ lọ rí fi irun lẹ̀. Meanwhile, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam onírun púpọ̀ lànàbì. Àmọ́ má gbàgbé pa ànábì jẹ́ ọmọ Lárúbáwá. Ìran Lárúbáwá ní ma ń nírun. Tó bá rí, ah, subhanallah, gbàmú lọ mọ́rọ́ ọmọ alákọ̀ọ́kọ́ mo rí, ọmọ ẹlẹ́kejì náà mo rí náà. Bọ́ bá rí irun àwọn Lárúbáwá níbi tá bá ti lọ gẹrun ni o, nígbà bá parí mọ́rọ́ tán tá a fẹ́ lọ, àwọn mí ò fárí, àwọn mí ò ṣe tàhálí kankan láwọn gẹrun. Níbi Lárúbáwá bá ti ń gẹrun, ọkàn máa wo wọn pé ah ah, àfi bí kọ́ sí awọ orí rẹ̀ kọ́ wá lẹ́mú orí tiẹ̀ pé jẹ́ mọ́ gbélé lọ Nàìjíríà. Irun ó sì mọ́ wù ọ́. Ìyẹn wàá tún mọ́ gbàgbọ́ yé ọ̀rọ̀ Ànábì pé man kana lahu sha'run falyukrimhu. Ṣe ń tọ́lọ̀ bá ti fún nírun, kó ṣàpọ́nlé irun rẹ̀. So relaxa dá, kò sí tó burú mẹ́rin. Àwọn àmọ́ àwọn tí máa ń takò mọ́sẹ̀ bíbí ayé mọ́ tí àwọn ẹlòmíín wí o. Àmọ́ àwọn èèyàn wá ń wí náà ní àwọn òmò àwọn àfáà tó ní kan máa wíwú ẹ̀. A sì mọ evidence àwọn àlùfáà tí wọ́n wíwú ẹ̀ kọjá kan gbọ́ sábẹ́ ẹ wọ́n ṣe taghyiru khalqillah, eléyìí ó sì correct. Allahu ta'ala a'lam. Wọ́n ní ìgbà tá lóbìnrin lè ṣe irun lọ́ṣọ̀ọ́ nísìn, pé àwa níwọ̀n gbọ́dọ̀ finú kún un, pé ǹjẹ́ wọ́n lè fi òwú kún àbí tọ́yì àbí rọ́bà? Àwọn alfa al-allamatu an-Nawawi rahimahullah nínú sharh wọn lórí Sahih Muslim, gbogbo àwọn ọmọ kí ó ta bá lè lọ rí, wọ́n ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ yìí púpọ̀, wọ́n sì fẹ́ lójú púpọ̀. Wọ́n sì kí la pé wọ́n fẹ́ lójú púpọ̀. Ọlọ́mọṣà bá wa san wọ́n lẹ́san olóore. Èyí tó tọ́lá yìí tó kún kẹ́kẹ́ lórí ẹ̀ ò ní pé kéèyàn má fi nǹkan kan kan irun, àtòwú àti kíni àti rọ́bà. Àwọn míì nínú àwọn èèyàn argue pé a kàn fi yóò dì í mú ni, but àwọn àlùfáà ń gbà wọ́n gbé yẹ̀wò, wọ́n ní à ń fòun náà, à ń lẹ̀mọ́ náà, a fi ń sóhun àti tápapọ̀ mọ́ ààrẹ, pé èyí tó lè fẹ́ wà nípò à ń ṣọ̀ṣọ́ ó ní ká níbi àwọn iná wọ́n ń pè kíní kan báyìí, bíìdì àbí iná wọ́n ń pè yìí, èyí wọ́n ti parí irun tán, ẹ mọ̀ pé wọ́n ti parí irun, wọ́n kàn rọra fi sí àwọn èyí tó máa ń yọ yẹn níbi irun, wọ́n máa ń ṣe fáwọn ọmọ lé ìgbà orúkọ tó máa ń pè gbó kíní tí wọ́n ti yọ báyìí, wọ́n wá ra fi kíní sí wọ́n ra gbó máa ṣe rìntẹ̀rìntẹ̀ báyìí. So òwú, rọ́bà, èyí tó lékè nọ́ọ̀rọ̀ àwọn àfá òní ká ṣe kíní, ká jìnà sí yíò ló lékè jù, ló sì lálàáfíà jù. Wallahu ta'ala a'lam. Mo rí comment kan: "Using relaxer is mostly with the aim of not being satisfied with the way your hair is. I'm not sure we can relax our hair." I'm not sure bó à ń sọ̀rọ̀ mọ̀ ẹni. I'm not sure, ọ̀rọ̀ evidence ni tí ń bẹ́lẹ̀. I'm not sure kọ́. Wọ́n ní bí àwọn tí wọ́n máa ń relax inú believe pé bí àwọn wà satisfied pẹ̀lú bí irun àwọn ṣe wà. Ẹ tí mo tó bá jẹ́ pé mo bá ṣáà ti ṣe dáadáa, kí ni aim tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n fi kó ẹ̀ṣọ́ bá irun ni ayé ẹ̀kọ́ ẹ̀hẹ́n ń tá a lè condemn níbi irun, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú evidence. Má fi irun kúrun, ó clear. Irun ojú báyìí, ó clear. Irun àwọn eléyìí, evidence wà ní gbogbo àwọn tí kí ni Àwọn táwọn wí, but irun orí ọ̀ṣọ́ kí láà lè ṣe sí Ìsìláàmù gbà wá láì man kana lahu sha'r falyukrim. Láwọn afáàfin máa ń sọ̀rọ̀ pa al-allamatu Ibn Uthaymin rahimahullah, wọ́n ní tá bá fẹ́ wo ìdájọ́ tí ṣẹ̀ríà gbé wá fún ọ̀rọ̀ irun, pé ṣẹ̀ríà fún wa nídàájọ́ bíi mẹ́rin tí bá pa kọ́kọ́, irun táà gbọ́dọ̀ fọwọ́ kàn ká fílẹ̀ bẹ́ẹ̀ ó wà. Irun ẹ gbọ́dọ̀ máa fà ó ṣe kí ni ó wà, ó di mélòó? Òkè rà kí mẹ́ta. Ìran kẹta ṣẹ̀ríà wá dákẹ́ ń pa ẹ̀. Bó jẹ́ kébi táwọn ti máa ń sọ ọ̀rọ̀ yìí ní bí àwọn ọrùn la máa ń fá, àwọn ọrùn wo ni a gbọ́dọ̀ fá. À ń sọ̀rọ̀ ọrùn gbọ́n nísìn, má fọwọ́ kan ní ṣẹ̀ríà wí, má kàn lòun fílẹ̀ bó ti wà. Wọ́n tó bá ń fá ọ̀ntà kò fi Ọlọ́run. Ìta gbọ́dọ̀ máa fá ìbẹ̀m̀bẹ̀ tó tún fọjọ́ sí pé kò gbọ́dọ̀ kọjá 40 days. Gbogbo wọ́n tó ìbá ṣe ọgbọ́dọ̀ máa ṣe o. Irun abíyá, irun òkè abẹ́ kò gbọ́dọ̀ kọjá ọjọ́ mélòó? 40 days. Irun mú wa yìí náà àbá ìmọ̀ fáwọn akọ̀rọ̀ra a ṣe kó kékeré, kò sì gbọ́dọ̀ kọjá 40 days. Hadith Anas bin Malik radiyallahu ta'ala anhu tí ń bẹnu Sahih Muslim. Tọ́ ìyókù ìṣẹ̀rí àwọn adákẹ́ ń pa ẹ̀. Then ó wá tó wá sọ àwọn míì náà gbáwọn ilé iná ẹ̀mọ́ dìbẹ́ wọn ni ká mọ̀ sọ̀rọ̀ irun pé ìpéjú irun kìíní kankan gbogbo àwọn yìí. So ó wá ṣe wá fún general principle pé man kana lahu sha'run falyukrimu. So but àwọn èèyàn wá àwọn lè fìtara sọ́gbà mí pé ah, ó mọ́ jẹ́ kínú yẹn nígbà kan, ó mọ́ taghyiru khalqillah, ìyé dẹ́dà Ọlọ́run padà ní àpàrọ̀ ọrùn ayé ẹ̀kọ́ ni. In fact nísìn ẹgbẹ́ kọ́lọ̀ ara wa yìí sáà lè parọ́ ẹ̀, lọ́bá ti ń bóra ọ̀hún yìí dẹ́dà Ọlọ́run padà ayé ẹ̀kọ́. Kọ́lọ̀ ọ̀run wa sáà lè parọ́ àbá lè parọ́ ẹ̀, a lè parọ́ ẹ̀, ọ lè dá irun rẹ̀. Àmọ́ o, gbogbo ọjọ́ tó bá dá irun ó gbọ́dọ̀ lu black, ó gbọ́dọ̀ lu black. Lóòótọ́ ara àwọn àlùfáà tí wọ́n argue nínú ìbẹ̀nu Tuhfatul Ahwadhi ọkọ̀ jẹ́ Awnul Ma'bud kan ní méjèèjì, ìkan ṣẹ́rù Tirmidhi, ìkan ṣẹ́rù Dawud. Àmọ́ lápẹ́ àwọn àlùfáà méjèèjì ọ̀rọ̀ wọn wọnú ara wọn púpọ̀ tó sì nídìí tà ní lọ́bẹ̀ lẹ́nu. Wọ́n wá lọ rí gbé báṣù kan wá tó wà aqrab pé Tuhfatul Ahwadhi pẹ̀lú khilaf tó lọ láàrin àwọn salaf lórí pé ṣá lè lo black àbá lè lo black. Bí àwọn míì máa ń lo àwọn kọ́lọ̀ kan tó yẹ kí ńgbà tán bá dán pọ̀ tán, in tó padà máa ń gbé jáde ní kọ́lọ̀ tí ó dàbí black, kàbí Bakr Siddiq láàánú àtàwọn mìíràn sàhábà. Ó jẹ́ káwọn mìíràn àwọn àfáà sọ pé bí a lè lo black, but Ànábì ti sọ fún wa pé wajannibuhu as-sawad, ẹ gbọ́dọ̀ lo black. So ìyẹn lè dá irun now, a lè yí kọ́lọ̀ ń padà, a sì lè yí kọ́lọ̀ ara padà. Ẹ dákun, tá ń gbé bẹ́ òfin Ọlọ́run. So a ní máa tara bí àtẹ́yìn bá ti yí kọ́lọ̀ padà, ó ti yí dẹ̀dá, òun kò yí dẹ̀dá padà. Àní gbogbo ẹ̀ náà wà ń bẹ lábẹ́ man kana lahu sha'run falyukrim. Ọlọ́mọṣà fún alágbòye ọ̀rọ̀ rẹ̀. Allahu ta'ala.